Ó yá.
Nation.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ifá ìwúre for good health. Ó pè kan.
Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá nation. Yorùbá nation. Àlímọ̀ṣọ́.
Koiki Media bring the world closer to your doorstep. Today being 13th of June 2025. We are right here at Alimosho for the second day rally. Koiki Media bring the world closer to your doorstep.